Lórí ayé wa. We thank you, Lord, for your love. We thank you, Lord, for everything. Olúwa, yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Father, we thank you, Lord. We bless your name. That it be that exalted in the name of Jesus. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé wa. We thank you, Father, for what you are doing in our life. Olúwa, yìn ọ́ fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Father, we thank you, Lord, for what you will do in our life right now. Ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. We thank you, Lord, for everything. We thank you, Lord, for your grace. We thank you, Lord, for your love. A yìn ọ́ fún oore ńlá, oore àkàkàtán, oore àkàkàwé. Father, we thank you, Lord, for what you have promised that you will do. Ọlọ́run, a gbé ọ ga fún ohun tó ṣèlérí pé ó ṣe in our life, in our home, in our family. Father, we exalt you. We thank you, Lord. We worship your name. A gbé ọ ga fún iṣẹ́ rẹ lónìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó yá gbọpẹ́. Somebody begin to thank him. Thank you, Lord. Thank him. Thank him. Thank him. Thank him right now. Thank him. Thank him. Gbé Jésù yìí ga. Gbéga fún oore ọ̀fẹ́ tó fún ọ. Thank him for the blessing. Thank him for the grace. I want us to begin to appreciate the Lord. Mẹ́ka yin Jésù fún iṣẹ́ rẹ̀ sẹ́. I want you to begin to lift your voice in praise. Fẹ́ kó yìn fún àánú ńlá. Thank him for what he will do. Thank him for what he has prepared. Thank him for the blessing. Thank him for the grace. Thank him for the grace of love. Thank him for the grace of love over your life, over your family, over your children. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú èyí lórí ayé rẹ ní. Thank him for everything. Thank him. Bless him. Glorify the Lord wherever you are. Thank him. Gbé Ọlọ́run ga fún oore ńlá tí ó ṣe nínú ayé rẹ lónìí. I want to begin to exalt Jesus. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. I want to begin to praise him. Mo fẹ́ kó gbé ga. Thank him for the life that you have through him. Dúpẹ́ fún ayé tó ní nínú Kristi. Thank him for the plan that he has for you. Dúpẹ́ fún àánú àtoore ọ̀fẹ́ tó ní fún ọ. Somebody lift a voice and give God the praise. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Thank him. Glorify the Lord. Gbé Ọlọ́run yìí ga. Magnify the Lord. Magnify Jehovah God for the grace of him for your life. Fún àánú rẹ̀ fún ayé rẹ̀. Fún àánú rẹ̀ lórí rẹ̀. Thank him. Say, "Lord Jehovah God, I worship you." Ọlọ́run, mo gbé ọ ga o. Lord, I praise you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I glorify you. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. For you are good. Torí pé o dára. For you are kind. Torí pé o lẹ́wà. For you are wonderful. You are glorious. Gbogbo Ọlọ́run, yẹ ká yin Ọlọ́run yìí. Somebody lift a voice, bless the Lord. Kí èèyàn kan kó gbóhùn rẹ̀ kó yin Ọlọ́run yìí. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ sẹ́. Thank him for the plan. Dúpẹ́ fún ètò tó ní. Thank him for his word. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Thank him for the salvation of your life. Dúpẹ́ fún ìgbàlá ọkàn rẹ. Thank him for everything. Dúpẹ́ fún ohun gbogbo. Lift your voice in praise to him. Gbé ohùn rẹ sókè kó o yìn ín. Thank him that because he will touch you tonight. Gbéga torí pé yóò fọwọ́ kan ayé rẹ ní. Thank him that he is the Lord over your life. Dúpẹ́ fún pé ó jẹ́ Ọlọ́run lórí ayé rẹ sẹ́ o. Lift your voice in praise to him. Gbé ohùn rẹ sókè sí. Thank him for everything. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo. The Lord that is with you. Ọba tó wà pẹ̀lú rẹ. The Lord that is for you. Ọba tó jẹ́ tiẹ̀. Thank him. The Lord that is always there. Ọba tó wà ńbẹ̀ ní gbogbo ìgbà. Lord, I bless you. Ọlọ́run, mo yìn ọ́ o. Thank him. Give thanks to him. Worship the Lord.
Thank Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Father. You are worthy, oh Lord. You are worthy, oh Lord. Lift up all. You are worthy, Baba. You are worthy, oh Lord. Lift up all. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. You are worthy, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. Lift your voice and thank him. Gbóhùn rẹ sókè kó yìn. Alpha, ọwọ́ rẹ dà. Omega, óyá óyá. Alpha, Omega. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Alpha, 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 kábíyèsí, Omega. Alpha, Omega, ká. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Ó tọ́ sí ọ, ó jù bẹ́ẹ̀ lọ, Bàbá. Alágbára ni ọ́, oníyanu ni ọ́ o. Lift your voice and pray. Praise Jehovah. Pray Emmanuel. Baba Alpha Omega. Ó ní Alpha Omega. O ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Bàbá mi ò, ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Dúpẹ́. Alpha, kábíyèsí, Omega. Alpha, Omega. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Alágbára, ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Praise you, praise you. King of glory, praise you. Praise Jehovah. Hallelujah, amen. Praise you, praise you. King of glory, praise you. Praise Jehovah. Hallelujah, amen. Holy praise you. King of glory, praise you. Praise Jehovah. Hallelujah, amen. Praise you, praise you. King of glory, praise you. Praise Jehovah.
And appreciate him. Ọba tó ní agbára lọ́wọ́. Lift your voice and exalt him. Jesus, we exalt you, we magnify you for what you are doing. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Lord, I praise you for who you are. Olúwa, mo yìn ọ́ fún ohun tó jẹ́ ní ọ̀nà mi gbogbo. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ṣe. Father, I thank you for what you have planned to do in my life. Fún ètò tó ní fún mi. Thank him, exalt him, magnify the Lord, praise him. Gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody thank the Lord wherever you are. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú Olúwa. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, lift your voice and begin to appreciate him. Exalt him from the bottom of your heart. Let the praise of Jehovah God fill your heart. Let the praise of him fill your mind. Appreciate God wherever you are. Thank him for the life that you have in Christ. Dúpẹ́ fún ayé tó nínú Kristi lọ́wọ́lọ́wọ́. Thank him for what he will do. Dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Exalt him. Lift your voice in praise to him. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. The Lord, I thank you. Olúwa, mo yìn ọ́. Lord, I thank you. Olúwa, mo yìn ọ́. Lord, I worship you. Ọlọ́run, mo gbé ọ ga for your life that's in me. Fún ẹ̀mí rẹ tí ń bẹ nínú mi. But because of the life of God that is in us. Torí ẹ̀mí ìyè Ọlọ́run tí ń bẹ nínú wa, that's why we are standing today. Ìdí tá a fi dúró lónìí nìyẹn. So lift your voice and appreciate the giver. Oh, dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ọ. Àìlìmà ó sàtàlìmù ó sàtà. Lift your voice and bless the Lord. In Jesus' name, we pray. Go before God and begin to tell him, Lord Almighty, Olúwa, mo ṣẹ̀ sí ọ, I have sinned against you. Have mercy on me. Lord, I have sinned against you. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. I have sinned against your word. Lord, mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, dáríjì mi. Ask Jehovah God to forgive every sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ gbogbo jì mí. Àánú kó ṣògo lórí ayé mi. Let your mercy prevail over my life. Pray for the mercy of God to prevail. Káàánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ ni. That the mercy of Jehovah God to prevail. Ask the Lord, àánú ṣògo lórí ilé mi lónìí. Let the mercy of God prevail. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Somebody begin to pray. Kí èèyàn kẹ́kọ̀ọ́ lanu rẹ̀ kó gbàdúrà. Olúwa, jẹ́ kí àánú rẹ̀ ṣògo lórí ayé mi. Let your mercy prevail over my life. Let your mercy prevail. Àánú rẹ̀ kó ṣògo. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Olúwa, ṣàánú fún mi. According to your word, gẹ́gẹ́ bí ìṣeun rẹ, ọ̀rọ̀ rẹ. Somebody open your heart to God, the Lord God of heaven, the creator of all, to have mercy. Láti ṣàánú ayé wa lónìí. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your home. In the name of Jesus, let the mercy of God reign in you. Pé kí àánú Ọlọ́run kó jọba nínú ayé rẹ. Let the mercy of God reign in your life. Let the mercy of God reign in your family. Àánú kó ṣògo lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody pray for the mercy of God. Kéèyàn kó gbàdúrà fún orí àánú Ọlọ́run. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. You need the mercy of God. I need the àánú Ọlọ́run o. Our life need your mercy. Ayé mi ń fẹ́ àánú rẹ sẹ́. Pé orúkọ Jésù that I call the name of Jesus. That Lord Jehovah God to have mercy to turn things around for you. Kí ó yí ohun gbogbo padà for good for your life. Kó yí ohun gbogbo padà síre fún re fún ọ lónìí. As the Lord, I need your mercy. In 2021, have mercy on me. Orúkọ Jésù dáadáa. That in this 2021, the Lord Jehovah God to have mercy. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy.
Upon your life. Nitaye paraba santa yabosate. Masoto prendelebo. Mayekele barebate. Masente lebakaba. Masata lipora. In the name of Jesus. Mayela ba usata. Orúkọ Jésù dáadáa. Mashinte reba titele. Ask the Lord to have mercy upon me, upon your life, upon you. Kó ṣàánú fún ọ. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Màṣí tètè bukapa. Tell the Lord, the Lord Jehovah God to have mercy in the name of Jesus. Orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Kẹ́ni máa Ísírẹ́lì kó ṣàánú fún ayé ẹ̀. Ní orúkọ Jésù. Lord Almighty, have mercy on me. Ayé mi kó rí àánú gbà. Let my life receive your mercy. Ayé mi kó rí àánú gbà. In 2021, that the mercy of God to locate you. Kí ayé yín kó gba àánú Ọlọ́run. Somebody pray that the mercy of Jehovah God to locate your life. Somebody lift your voice to God that the mercy of God to locate you right now. Kí ayé wa kó rí àánú gbà. In this prayer, nínú àdúrà eléyìí, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa fi àánú rẹ fún ayé mi. Olúwa fi àánú rẹ fún ọ̀nà mi. That the mercy of God to locate you. That the mercy of God to find you. In the name of Jesus. Lift your voice, cry for mercy. Mercy of the Lord, locate me. Mercy of the Lord, find me. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run wá ọ̀nà mi rí. In Jesus' name we pray. Open your mouth and pray. Sọ fún Ọlọ́run. Ogun mi kó tẹríba fún ọ lónìí o, Jésù. Let my battle surrender to you, O God, tonight. Ogun tó ń lé ayé mi ká kó tẹríba lónìí. Tell the Lord, whatever battle that have been following your life around, let it surrender at the feet of Christ today. At the feet of Christ. Lábẹ́ ẹsẹ̀ Jésù lónìí. Ogun àṣetì. Ogun àmúbọ́ tí ń jayé mi. Ogun ìtìjú. Whatever thing that have been following your life, at the feet of Christ. Lábẹ́ ẹsẹ̀ Jésù lónìí. Call the Lord, let the battle surrender. Ìwọ ogun ìtẹríba. Ìwọ ogun ilé, ogun ìta. Every battle. Ilima alima usate. Munanama iseteli bukuyaya. Ile mosondo brodoia. The battle of delay in my life. Ìwọ ogun ìfàsẹ́yìn tí ń jayé mi. Ẹ pe orúkọ Jésù. Let it surrender tonight. Ìwọ ogun tí ń jà mí o. In the name of Jesus. At the feet of Christ. Lábẹ́ ẹsẹ̀ Jésù lónìí. Ìwọ ogun ayé mi tẹríba. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Tell that your battle that been following your life, in the name of Jesus. Let your enemies surrender at the feet of Christ tonight. Kí ọ̀tá rẹ kó tẹríba lónìí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Ó dá lórúkọ Jésù. Ọ̀tá tí ń lé ayé mi kiri. The enemy that been pursuing your life. Ọ̀tá tí ń lé ayé ọmọ rẹ kiri. Ọ̀tá tó ní kò ṣeé ṣe. Ọ̀tá tó ní kò sí ọ̀nà. Ní orúkọ Jésù. Let them surrender at the feet of Christ tonight. Ẹ jẹ́ ká tẹríba ní abẹ́ ẹsẹ̀ Jésù lónìí. Ìwọ ọ̀tá ajínigbé, abaridé, agbére sálọ that been robbing me of my blessing. Èyí tó ń jà mí lólè oríire mi. Ask the Lord that the enemies of your life to surrender in the name of Jesus. Somebody pray to God. Somebody tell the Lord. Ó na kí ọ̀tá ayé rẹ kó tẹríba lónìí o. Mayele mo sanda yaba. Malima usa teliboa. Ketelima nínú mokoso. Somebody pray. Ó na kí ọ̀tá tí ń jà ayé rẹ lónìí. Ilima asa surrender at the feet of the right of Christ. Kó tẹríba lábẹ́ ẹsẹ̀ Jésù. Gbogbo ogun ìgbèkùn. Every spirit of bondage. Ogun ìdádúró. Every power that is stopping your blessing today, let them surrender at the feet of Jesus Christ. Kó tẹríba lábẹ́ ẹsẹ̀ Jésù. Gbogbo ogun ayé mi o. Ma ilima asate. That is surrender, let them surrender at your feet. The spirit of barrenness and delay in your life, let them surrender at the feet of Christ. Jẹ́ kí ogun náà kó tẹríba lábẹ́ ẹsẹ̀ Jésù lónìí. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wà. In the name of Jesus, let failure surrender at the feet of Christ tonight. In the name of Jesus. Ìwọ ogun àmúbọ̀ yìí, ó yá tẹríba lónìí ní orúkọ Jésù. Ìwọ ogun gbèsè yìí, tẹríba lónìí. Let them surrender at the feet of Christ. Lábẹ́ ẹsẹ̀ Jésù, tẹríba lónìí.
Olúwa bá ọ wí. The Lord rebuke you in the name of Jesus. Pack your load and leave my life. Ó yá, ẹ pa ẹrù yín mọ́, ẹ kúrò nínú ayé mi. Pack your load and leave my life. Ìwọ ogun àṣetì yìí, let those things pack their load and leave your life. Kò gbúdọ̀ tún bá ọ gbé. That thing should not live with you in 2021. Kò gbúdọ̀ tún bá ayé rẹ gbé mọ́. Tell those things to pack their load and leave. Failure, pack your load and leave in the name of Jesus. Pack your load and leave. Ó yá, pa ẹrù rẹ mọ́ kó kúrò nínú ilé mi. Ó yá, ó yá, màmá. Pray and talk to God. Let failure pack his load and leave your life. Let disappointment of life pack his load. Kó fi ayé rẹ sílẹ̀. Ìwọ ogun àṣetì, ó yá, kúrò nínú ayé mi lónìí. Ìwọ ogun àmúbọ̀, ẹ kúrò nínú ilé mi lónìí. Let the spirit of failure, barrenness and sickness pack their load and leave. In Jesus' name we pray. Ẹ orúkọ Jésù, call the name of Jesus Christ. Let Jehovah God reign in your life with his power. Olúwa, jọba nínú ayé mi pẹ̀lú agbára rẹ lónìí. The kingdom of Satan must be destroyed. Ìjọba Sátánì, ó dán kó fọ́. Ìjọba èṣù wó, ó wó lulẹ̀. Ìjọba èṣù wó nínú ayé mi. Ẹ bá mi yọ̀. Mo dé sórí, mo ṣoríire ayọ̀. Ìjọba ìgbàlà dé. Mo ṣoríire. Ó dán kí ìjọba èṣù wó nínú ayé rẹ sẹ́. Ẹ pé orúkọ, let the kingdom of Satan be destroyed. Ìwọ ìjọba òkùnkùn, ìwọ ìjọba Sátánì, the kingdom of the enemy, ẹ sọnù nínú ayé mi o, ẹ di àwátì. Ilé Adama Osata. I don't know that area that very thing is tormenting your life. Èmi ò mọ ibi tó ti ń jà ọ́, ṣùgbọ́n o lè sọ fún Ọlọ́run. You can talk to God that, Lord Jehovah God, let those things be destroyed right now. Kó Ọlọ́run kó palẹ̀ ogun náà mọ́. Ìwọ ogun tó ń jà ayé mi o, ogun àbínibí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Pack your load and leave. Gbogbo ohun tí ò fẹ́ kí ire ṣẹlẹ̀, o ò gbúdọ̀ tún ṣẹrú ní ọdún yìí o. Kò gbúdọ̀ tún bọ́ mọ́ ọ lọ́wọ́ ní ọdún yìí. Failure is not your portion. Disappointment is not my portion in this year. Orúkọ Jésù. Father, I present my case before you. Mo fọ̀rọ̀ mi lọ. Oh, thank you, my Father. In Jesus' name we pray. Ó ti tó àkókò. It's time. Ó ti tó àkókò. It's time. Ó ti tó àkókò. Kọ́rọ̀ mi kó dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Ó ti tó àkókò, ẹlẹ́dàá mi. Ó ti tó àkókò, bàbá. Ó ti tó àkókò, bàbá mi. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti tó àkókò sẹ́ o. It's time. Ó ti tó àkókò. Wọ́n kí o kú oríire. It's time for them to congratulate you. Ohun ńlá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni Ọlọ́run kó ṣe é. Ìyanu rẹ kó farahàn sẹ́. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. It's time, my Father. Ó ti tó àkókò. Bàbá, ọ̀rọ̀ mi kó dayọ̀ nínú ọdún yìí, bàbá mi sẹ́. Ó ti tó àkókò. Ọlọ́run kó gbàre rẹ fún ọ sẹ́. Ó ti tó àkókò. Bàbá, ó ti tó àkókò. Jésù, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti tó àkókò lójú Ọlọ́run. Ìní àmàsótò tó yàbá yóò ṣàánú fún ọ tọmọtọmọ ni. He will have mercy upon your life. Ayé rẹ yóò ra àánú gbà níwájú rẹ. Ire rẹ yóò dé lójú rẹ.
Àdúrà yìí, ojú ò ní tì ọ́. Ọlọ́run ó ṣe, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ire mi á dé, ire mi á dé. Gbogbo ojú ni ó rí bàbá ó yá wá bọ̀ yọ̀sẹ́. Ire mi ti dé, sọ bẹ́ẹ̀, ire mi dé. Gbogbo ojú ni ó rí bàbá sọ bàbá mi ọ̀. Ire rẹ ti dé, ire rẹ ti dé. Gbogbo ojú ni ó rí bàbá ó di dandan sá. Ire mi ti dé, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Àìní màá sóńdè lébò kàtà. Ire mi ti dé, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí bàbá ó yá kí ire, let your blessing overflow. Ire mi ti dé, bàbá, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Wá parapọ̀, bàbá mi yọ̀. Ask the Lord in this prayer, O God, nínú àdúrà yìí, let my request be granted. Ẹ jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request be granted. Ẹ jẹ́ kí èsì kó wá fún ìbéèrè mi. I believe you have a request. Mo nígbàgbọ́ pé o ní ohun tó ń béèrè sẹ́. Nínú àdúrà wo ló ti wá fẹ́ kó tún gbà? Ẹ porúkọ Jésù sẹ́, call the name of Jesus Christ. Let my request be granted. Ẹ jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request be granted. Ẹ jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Lord, I want to move forward. Olúwa, mo fẹ́ tẹ̀síwájú o. Lord, I want to experience the favour of you. Olúwa, mo fẹ́ rí àánú ìwọ Ọlọ́run. Lord, I want a change of story. Ọlọ́run, mo fẹ́ ìtàn tuntun nínú ayé mi. Lord, I want to overtake. Olúwa, mo fẹ́ lè bá. Ẹ pe orúkọ Jésù. Ìbéèrè mi sẹ́, my request before you, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Let it be acceptable in your sight, O God. Ọmọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Mo fẹ́ ṣe rere. I want to prosper. Mo fẹ́ ṣe rere. I want to prosper. Mo fẹ́ ṣe rere. I want to prosper. Mo fẹ́ kí ire bá mi. I want blessing to come upon me. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ gbóhùn ńlá ṣe. I want to do great things. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Kí ni ìbéèrè rẹ ní ọdún yìí? What is that your request before the Lord? Kí ló ń sọ fún Ọlọ́run kọ́ Ọlọ́run kò ṣe? Ó yẹ kí ó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run, ẹ yọ̀ǹda fún mi. Èmi náà fẹ́ bímọ. I want to carry my child. I want to have my papers. I want to be blessed. I want that job. I want great things to begin. Mo fẹ́ kí ohun ńlá kó ṣẹlẹ̀ sí mi ni. Ọlọ́run, lanu kó pe Jésù. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi ní ọdún yìí. Ire ayé mi wá o. Let my blessing of overflow. Ire ayé ọmọ mi farahàn. Ní orúkọ Jésù. Let my blessing manifest. Ire ayé rẹ kó farahàn. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. No, I know you have a request. I know you have, mo mọ̀ pé ó ní nǹkan tó ń béèrè. And the answer is in the hand of God. Ìdáhùn rẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. The reply to it is in the hand of God. Èsì rẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. He told you that you should believe in him. Ó sọ fún mi pé kí n gbà ń gbọ́. He told you to come to him. Ó ní ká wá sọ́dọ̀ òun. Ẹ̀yin tí ń ṣiṣẹ́, those that labour, that have heavy laden, that ìtẹ́ tí ẹrù wà láyé rẹ̀, ó lóun á fún wa ní ìsinmi. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Give me that rest that you promised me. Olúwa, fún mi ní ìsinmi èyí tó ṣèlérí fún mi. Ìlérí tó ṣe fún mi, the promise that you made for me, that I will find rest in you. Pé èmi ò ní ìsinmi nínú ìwọ Ọlọ́run. Financially, I want to have a rest. Nípa ìnáwó, mo fẹ́ ní ìsinmi. Spiritually, I want to have a rest. Nípa tẹ̀mí, mo fẹ́ ní ìsinmi. Concerning my baby tí mò ń gbàdúrà fún. Concerning the job that I'm trusting God for. Oh yeah, give me that rest that you promised me. Ó yá, ọmọ náà, lanu kó gbàdúrà. Ìwọ ayé mi, gba ìsinmi yìí. Ó gbúdọ̀ dààmú mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Call the name of Jesus. Ìwọ ayé mi, gba ìsinmi yìí. Ó yá, ó yá, màmá, gbàdúrà. Àìlìmà ó sàtàlìà. Ó dá kí ayé rẹ kó gbà.
Ayé yín kó gba ìsinmi yìí. Let your life receive the rest. Let your life receive that rest. Ayé yín lónìí kó gba ìsinmi yẹn ní orúkọ Jésù. Ẹ ti tọ̀ wá fún ìsinmi. You are here for him for peace. You are here before him for breakthrough. You are here for him before him for your healing. Oh yeah, receive it now. Receive it now. Receive it now. Ẹ gbà báyìí ìsinmi nínú ayé yín tí ọkàn yín pòǹgbẹ fún, ìsinmi tí ayé yín ń béèrè fún. Ó yá, ní orúkọ Jésù, ìwọ ìsinmi ńlá, àìlìmà àlìyà àìlìmà usate kàdíbà usatayaba, ó yá, dìde fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ rí ìsinmi gbà. Ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Ìsinmi lórí ọmọ, ó yẹ gbà. Ìsinmi lórí ọkọ, ó yẹ gbà. Ìsinmi lórí iṣẹ́, ó yẹ gbà. Receive that rest right now in the name of Jesus. Receive that rest right now. Financial rest, spiritual rest, physical rest in the name of Jesus. Marital rest, ó yẹ gbà, ẹ gbà ní orúkọ Jésù. Ó yẹ gbà. Receive that he promised us. Ó ṣèlérí rẹ̀ fún ọ ni. Jesus said we should come to him. Òun ó fi ìsinmi fún ọkàn rẹ. Ìdààmú rẹ tó lónìí ní orúkọ Jésù. Your trouble is over. Your shame is over. Your delay is over. Your barrenness is over in the name of Jesus. Olúwa fi òpin sí. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ayé yín gba ìsinmi. Ó yẹ rí ìsinmi ẹ gbà. Ó yá, gbà. Ó yá, gbà. Ó yá, gbà. Ó yá, gbà. Ẹ gba ìsinmi ní orúkọ Jésù. Ó yẹ gbà. Ilima asata ilima aliba osade ilima otateleba. Receive that rest. No more deny, no more delay. In Jesus' name we pray. He's the one that promised us. Òun ló ṣèlérí ẹ̀ fún wa that he will give us that rest. Bóun ó fún wa ní ìsinmi yẹn. That he will give your life rest. Òun ló ṣèlérí ẹ. Jẹ́jẹ́ rẹ lójókòó tó ní kó wá. He told you to come to him. Ẹ wá pe orúkọ Jésù. I told you that him want to give to you. Òun ó fẹ́ fún wa. Ẹ wá pe orúkọ Jésù. Gbogbo ogun lé bàbá, every generation battle, every family battle tó ń di ìsinmi lọ́wọ́ nú ayé, mo ní Ọlọ́run fẹ́ fún ọ. God want to give to you. Ọlọ́run fẹ́ yànda ìsinmi lé ọ lọ́wọ́. Ẹ wá gbogbo agbára kágbára tí ò fẹ́ kí ìsinmi farahàn. I want to begin to rebuke every power that don't want this rest for your life. Gbogbo ipá tí ò fẹ́ kí ìsinmi jáde nú ayé mi. Àìlìmà ó sàdáyà. Gbogbo agbára tó bá mi du ìsinmi mi o. Gbogbo agbára tó fi ń pọ́n mi lójú. Gbogbo agbára tó fi ń fi ìsinmi jẹ mí níyà. Ó yẹ pé orúkọ Jésù lórí ọmọ, lórí ọkọ ni. Lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà ni. In any area that is tormenting your life, maritally, spiritually, upon your children. Gbogbo agbára tó ń bá mi du ìsinmi mi, èyí tí ò fẹ́ kí n láyọ̀ pípé, ní orúkọ Jésù. Ìwọ agbára náà èyí tó dó tì mí, ìkà bàbà sàdá, agbára tí ń lé ayé mi ká, èyí tí ò fẹ́ kí n rí ìsinmi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, wọlẹ̀, pẹ̀yìndà lẹ́yìn mi látòní lọ. I turn back from me. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Gbogbo agbára tó ń bá ọ du ìsinmi, that is robbing you of your rest, every spirit àìlìmọ̀ àìsàn utade robbing you of your rest, èyí tí ò fẹ́ kí ìsinmi mi ṣẹlẹ̀, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, every evil covenant, gbogbo ètekéte, every plan of evil, ní orúkọ Jésù, every evil agenda, ó yá, tí ò fẹ́ kí n nísinmi, ó yá, ní orúkọ Jésù, agbára náà wọlẹ̀, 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 wọlẹ̀. Ask the Lord to destroy such power in the name of Jesus and consume it by fire. Olúwa, bà agbára náà jẹ́. Agbára tí ò fẹ́ kí iṣẹ́ mi nísinmi, agbára tí ò fẹ́ kí ayé ọmọ mi nísinmi, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè ohun rere, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń jí ire mi gbé. Somebody pray. Aili masaida aili masutalia ilimo osate. Somebody pray. Tell the Lord, that Lord God of heaven, to destroy such power that want to rob you of your rest, èyí tó fẹ́ jà ọ́ lólè ìsinmi rẹ, in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe agbára náà lógun lónìí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa, kí Ọlọ́run kó ṣe agbára ẹ lógun lónìí nínú ayé rẹ ni, nínú ayé ọmọ rẹ. Olúwa, ṣe agbára náà lógun. Agbára náà kó tẹríba. Agbára náà kó wọlẹ̀. Agbára tí ò fẹ́ kí ayé ẹni nísinmi.
That don't want your life to have a rest. Gbogbo agbára tí ò fẹ́ kí iṣẹ́ ẹni nísinmi. That want you that you should struggle for the rest of your life. Gbogbo agbára tí ń pè ní tiẹ̀. Gbogbo agbára tó ní kí ẹ ké pé kí àmúbọ́ ni o. Gbogbo ipá tó ní àṣetì ní, tó ní failure ni fún ìpín mi sẹ́. Gbogbo ọ̀rọ̀ yẹn lórí ayé mi o. That voice over you. Gbogbo májẹ̀mú yẹn lórí ayé mi. Gbogbo ọwọ́ yẹn lórí mi lónìí. Olúwa ká kúrò. Ẹnìkan gbàdúrà. Gbogbo ọwọ́ tó wà lórí ẹ̀yẹn kó kúrò. That hand over your life, kọ́lọ́run kó gbé ọwọ́ yẹn kúrò. Ọwọ́ olubi èèyàn tó wà lórí ayé ẹ. I'm talking to you. Gbogbo ọwọ́ yẹn kó kúrò. Every hand that is not of God in your life. Gbogbo ọwọ́ ká ayé ẹni mọ́lẹ̀. Gbogbo ọwọ́ ìkà. Every hand of evil. Èyí tí ayé gbélé ayé ẹni lọ́wọ́, tó gbélé ayé ẹni lórí. Gbogbo ọwọ́ náà kó kúrò. Ọwọ́ ìtọ́, ọwọ́ adánidúró ní orúkọ Jésù. Ọwọ́ ogun, ọwọ́ gbèsè. Ó yẹ fi ayé mi lẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Tell the Lord that Lord should remove that hand in your life. Ọwọ́ ìkú lórí mi lónìí. Ọwọ́ ìkú lórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ yẹn ti ń fari sẹ́yìn. Ọwọ́ ajínigbé, ọwọ́ abarijẹ́, ọwọ́ asọ̀rẹ́dòfo ní orúkọ Jésù. Ọwọ́ àmúbọ́, ọwọ́ ìtìjú ẹ kúrò lórí mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ó dá kí ire rẹ kó ṣẹlẹ̀ sí ẹ. Your blessing must happen for you. Ó dá kí àyè kó gbọ̀ ọ́. Ó dá kí orí ọ̀nà gbà ní orúkọ Jésù. Ó dá kí orí bá ti ṣe o ní orúkọ Jésù. Ní ọdún 2021, ó dá kí ire ayé rẹ kó dé. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ah, n fẹ́ kó porúkọ Jésù. Gborí mi sókè, má jórí mi gbà bọ́dé. Ẹ tí ṣe àdúrà, you have not yet shared. Orí mi sókè, má jórí mi gbà bọ́dé. Ó yá, ó yá o. Báyé mi sókè, má jáyé mi gbà bọ́dé. Jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Bàbá o, bàbá, gbórí mi sókè, má jórí mi gbà. Ó yá, gbàdúrà. Gbórí mi sókè, má jórí mi gbà bọ́dé. That Jehovah God should lift your head. Gbórí mi sókè, má jórí mi gbà bọ́dé. Jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Ó yá, ó yá o. Gbórí mi sókè, má jórí mi gbà bọ́dé. Nínú ọdún yìí o, Ọlọ́run mi, gbórí wọn sókè. The Lord Jehovah God will lift your head up. My lifter of our head. Agbórí ẹni sókè sí, ó gbé ọ sókè tọmọtọmọ, tíṣẹ́tíṣẹ́. Ayakata ibòkú ṣáńdàyàgà, ayé rẹ kó rí ìyanu Ọlọ́run. Gbórí mi sókè, má jórí mi gbà bọ́dé. Ó yá, sọ fún Jésù. Gbórí mi sókè, má jórí mi gbà bọ́dé. Jẹ́ kórí mi gbáre, jẹ́ káyé mi sọ̀rí. Bàbá, gbórí mi sókè, má jórí mi gbà. Ó yá, kò ní gbà bọ̀dì sẹ́ o. Gbórí mi sókè, má jórí mi gbà. Ó yá, kó gbórí rẹ sókè. Gbórí mi sókè, má jórí mi gbà. Ó yá, jẹ́ kórí mi sọ̀rí, jẹ́ káyé mi gbáre. Bàbá mi, gbórí mi sókè, má jórí mi gbà bọ̀dé. Kọ́lọ́run kó gbé sókè nínú ọdún yìí ni, nínú oṣù yìí, nínú àdúrà yìí. That Jehovah God will lift your head up is the lifter of your life. Agbórí ẹni sókè. O gbúdọ̀ jìyà, o gbúdọ̀ mọ̀ṣì, o gbúdọ̀ mẹ̀gàn. Failure, let it leave your life. Bàbá o, gbórí mi sókè, má jórí mi gbà bọ̀dé. Àìlì Masaida, gbórí mi sókè. Ili Masende, Eliba kata, Eli Maribate, Isateli Bakusateli Boko Paraba. Oya, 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 oya. Gbórí mi sókè, má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Bàbá o, gbórí mi sókè. Ó yá, kó Jésù. Gbórí mi sókè, má jórí mi gbà bọ̀dé. Bàbá o, gbórí mi sókè, má jórí mi gbà. Bàbá, jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Bàbá, Name. The Lord will lift your head up. The Lord will lift your life up. Nínú àdúrà yìí, Olúwa yóò gbórí rẹ sókè. Ta ló fẹ́ gbórí èèyàn sókè bí òun ṣe Ọlọ́run? Mo gbàdúrà kọ́lọ́run kó gbórí rẹ sókè. The Lord will lift your head up. In Jesus' name we pray. Somebody, I want you to pray. Bá ṣe ń kọrin yẹn, mo fẹ́ kó gbàdúrà pé gbogbo ẹ̀mí kẹ̀mí tó ní kí nǹkan máa dàrú fún mi. Ẹnìkan wà ní àdúrà yìí, ogun tó ń jà ọ́ ní pé kí nǹkan máa dàrú. I think just being to be destroyed. That you, yes, that's the battle in your life. Kí nǹkan máa dàrú. Ó wà ní àdúrà yìí, bá ṣe ń borí kí ní ṣáàjó jẹ́pẹ̀jẹ́pẹ̀ kí leléyìí? Ẹ̀mí tó ní kí nǹkan máa jọ, kí nǹkan ṣáà máa dàrú, that things to spoil for you, that spirit in your life. Gbogbo ẹ̀mí tó máa ń da nǹkan rú, pé gbogbo pé kọ́nà máa dàrú, kí iṣẹ́ máa, kí nǹkan ṣáà máa dàrú fún ẹni. Gbogbo ẹ̀mí yẹn lórúkọ that want to be destroying things in your life, that spirit that is destroying, that spirit that is in your life destroying things in your life, gbogbo ẹ̀mí tí ń da, gbogbo ẹ̀mí yìí tí ayé fi ń ṣe ayé mi, that spirit that is tormenting your life, tó ń gbógun tiẹ̀ yẹn, tó máa ń da nǹkan rú fún ẹ, kó gbé business yóò dàrú, kó ṣe lè yóò dàrú, kó ṣe lè yóò dàrú, kò jẹ́ fẹ́ kí nǹkan jọ. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ò fẹ́ kí nǹkan jọ fún mi, I don't want things to go well for you. Gbogbo ẹ̀mí yẹn tí ń gbógun ti ìṣerere, ẹ̀mí abínú ògo tí ń jayé mi o, tó ní kí nǹkan, mo ní ẹ̀mí yẹn wọ́n fi ṣọ́ ẹni o. Kò yẹ bá pé ẹ̀mí yẹn bẹ pé nǹkan dúró tìyàn, pé wọ́n máa kí nǹkan ṣáà máa dàrú jábàjábàjábàjábà, kó máa dàrú, kó máa dàrú, kó máa dàrú. Olúwa bá wí ní orúkọ. The Lord rebuke you. That spirit tó fẹ́ dáhùn, tó ń dáhùn rere mọ́ ọ lọ́wọ́, tó máa ń da nǹkan nù mẹ́ lọ́wọ́ yẹn, ní orúkọ jẹ́ gbogbo ẹ̀mí tó máa ń da nǹkan nù mọ́ mi lọ́wọ́, that is destroying things in my life. Ìwọ ẹ̀mí yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ipá yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù, ìwọ ipá yìí, fi ayé mi sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, Olúwa bọ̀ wí. Gbogbo ipá tí ń da oore dànù, kó o dáwọ́lé tó ń yí dànù. Gbogbo ipá tí ò fẹ́ kó oore jọ, gbogbo ipá tí ò fẹ́ kí oore ṣẹlẹ̀, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí. The Lord rebuke you in my life. My creator rebuke you. Ẹni tó dá ọ̀run ayé, ó bọ̀ wí lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo tó ń da oore dànù, gbogbo tó ń jíire gbé mọ́lọ́run, níbo ló wà? Ili makasata ili makosetelia lebrando bokushate aili makusate. Ní orúkọ Jésù, gbogbo tó máa ń da oore nù mọ́ ayé ẹni lára, gbogbo tó máa ń da oore nù mọ́ iṣẹ́ ẹni lára, gbogbo tó máa ń da oore nù mọ́ ilé ẹni lára, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Leave now. Ẹ palẹ̀ mọ́. Àjèjì ẹ̀mí, this spirit, àjèjì ẹ̀mí, ní orúkọ Jésù, ó yá jáde, ó yá jáde nínú ayé ẹni yìí ní orúkọ Jésù. Let that spirit leave your life. Let that spirit leave you now. Ní orúkọ Jésù, ẹ̀mí yẹn kó fi ọ́ sílẹ̀, ẹ̀mí yẹn kó fi ọ́ sílẹ̀, ẹ̀mí yẹn kó fi ayé rẹ sílẹ̀. Ẹ̀mí tó máa ń yí oore dànù, ní orúkọ Jésù, máa yé lára. Ẹ̀mí yẹn tó máa sọ oore dànù, ẹ̀mí tí ò fẹ́ kí oore bọ́ sí fún ọ, ní orúkọ Jésù, palẹ̀mọ́ jáde, palẹ̀mọ́ jáde, palẹ̀mọ́ jáde, palẹ̀mọ́. Leave now. In Jesus' name we pray. Open your mouth and pray and tell the Lord. The Bible told me in Jeremiah chapter 17 verse 18, he said, "Let them be confounded that persecute me." Olúwa, kíkí Ọlọ́run kó gbógun ti àwọn tó ń gbógun tì mí. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn, those that are against me, there are many. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ogun tí yẹn fọdún kan jà kò ń ṣe kéré o.
Ogun ọjọ́ kan gan-an ó lè mú ẹ̀mí lọ. Talkless ogun tí èèyàn wá ń jà for long time. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, sọ bẹ́ẹ̀. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa, ó ṣá sá fún mi. Let me tell you what I'm reading. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Psalm 4. That what that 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 Psalm 4. Praise the Lord. Praise the Lord. Psalm 4. Hallelujah. Oh no, yeah. Psalm 3. It's Psalm 3. Lord, how they increase that trouble me. Many are they that rise against me. May they be saying of my soul, there is no help for him in God. Sílá wọ́n ti wo ayé rẹ títí títí pé kò lè rí ìrànlọ́wọ́ gbà, kò sí Ọlọ́run ò lè ràn lọ́wọ́. That's what they are saying. Gbàtọ́ tó wẹ̀ pé àwọn ti pẹ́ tó yẹ kó ti bímọ. O tí ì rọmọ ṣọ́ọ̀ṣì ló ṣe ń go and you are saying God, you are believing God. Ò ń gbàdúrà and you sowing seed, do all kind of stuff that you're supposed to do, and they are waiting. You have been in that country all this while, and they are looking that you go to hear your joy. Ìwé ò lè wálé, ẹ wálé, àmì lè wálé, ẹ má jẹ́ wálé o. O tún wọlé ọba wálé olè gá ló ń pè é gá ẹ ò bẹ́ẹ̀ ni mo sọ. And you are believing God and people are looking at your life. Wọ́n wá sọ pé ah, they have come to conclusion within themselves. Ọlọ́run ò lè ràn lọ́wọ́ mọ́. God cannot help him or her anymore. That's what he's saying. Lord, how they increase that trouble me. Many they rise up against me. Many being which say of my soul, there is no help for him in God. Selah. Kò sẹ́ni tó lè ràn lọ́wọ́ mọ́. Ah, ìwọ Ọlọ́run, kí ló wá sọ o? Olúwa, ó yá o. Ah, wọ́n ti yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, ó yá wí bẹ́ẹ̀. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa bàbá òdì dé Olúwa òòṣà. Make a place of refuge for me. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí lórí ọmọ ni ẹnìkan mò ń bá wí o. Alágbà tí yọ ẹlẹ́nu lórí ọmọ sẹ́. Ọlọ́run kò dojú tì í. Let God Jehovah God shame the strong man that trouble your life over your children. Ah, Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu tí kò tó yìí, wọ́n wí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa bàbá mi ò di dé Olúwa òòṣà. Óyá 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 óyá. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí kò tó yìí wọ́n pọ̀ jù. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí kò tó yìí, óyá óyá o. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tè kábíyèsí. Ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa bàbá mi ò di dé Olúwa òòṣà. Óyá óyá, lórúkọ Jésù, dìde Olúwa kò tẹ́lẹ̀ kiri àbábọ̀ sàtàyàbà dìde Olúwa kò sọ bẹ́ẹ̀. Make a refuge for me. Dìde Olúwa òòṣà. Make a refuge for me. Dìde Olúwa kò sọ bẹ́ẹ̀. Sí ọkàn rẹ payá. Dìde Olúwa òòṣà. Alágbára yìí kò ṣubú ọ. Dìde Olúwa kò make a refuge for me. Àìlì Masaira. Dìde Olúwa kò lọ́wọ́ ogun ìdílé bàbá mímọ́. Dìde Olúwa kò tell him to make a refuge today. Mo sátọ̀ wá bàbá òòṣà sà fún mi. Ó yá ó yá ò dìde Olúwa. Ta ni mo fẹ́ sábà? Ta ni mo fẹ́ fọ̀rọ̀ lọ?
Yá o, dìde Olúwa ó ṣá, ó yá Jésù, dìde Olúwa ó lórí ọmọ níṣẹ́ ayé masada, dìde Olúwa ó ṣá Jésù ìkúrata tẹ́lẹ̀ masanda yaba. Gbogbo ẹ̀mí kẹ́mi ó yẹ tẹríba yìí máa sẹ́ńdẹ̀lẹ̀ boko ṣètò yaba. Bàbá o, dìde Olúwa ó ṣá sá fún mi. Gbàtí ìyàbá tó sátọ̀ Ọlọ́run wá yòrò náà, you are here before the Lord, àná Ọlọ́run gbé máa lọ mi lè rìn lọ́wọ́ àni wọn fẹ́ lọ abáláyé mi. Ìgbà tí máa wò títí gbé à oògùn mi ṣe mi ìgbẹ́ bọ́ mi níṣògùn ẹ, mo wá sátọ̀ ẹni tó wá jẹ́ ẹni tó ẹ kó gbà mí, kó sọ pé àwọn mi lè gbẹ́ o. Ah, ta ló wá fẹ́ ràn mí lọ́wọ́ nígbà tó o bá ràn mí lọ́wọ́? Who is my helper? Ta ló fẹ́ gbé ayé mi dìde nígbà tó o bá fẹ́ gbé dìde? Bàbá, ó yá, ṣe asà fún mi. Make a place of refuge for me. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn, aṣọ ìyà yìí lọ́rùn mi. Take away this shameful cloth, the cloth of this reproach. Aṣọ yẹ̀yẹ́ yìí, aṣọ ẹ̀gàn. Oh, makali masaida bakonda ya wáyé makule bakushe deli ma ailia aili makuta kariba usha teleba aili makuse telebo koshe telebo ilima aili ma uza kata yaba. Ẹ bí orúkọ Jésù, Olúwa, mo sátọ̀ wá, ẹ bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi o. Ní orúkọ Jésù, ṣe asà fún ayé mi. Make a refuge for my life today. I run to you. I believe in your word. Mo gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Ṣe asà fún mi. Ṣe asà fún mi. Make a refuge for me. Make a tata be my place of refuge. Oya, oya, orúkọ Jésù. Ṣe asà, mú ìtìjú ìkúrò. Oya, ọmọ náà lánàá kó gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bá no, the people are watching. Ayé tí ń wò ọ́. Sister yẹn, wo brother yẹn, ẹ mú màjá tara ẹ wọ́n kàn máa lọ church kan kan, just going to one church. Pastor yẹn kàn ń tàn wọ́n ni o. Àwọn Olúwa ló máa ṣe ká believe God. Hallelujah. Ẹ ò gbogbo àwọn tó ti pe méjì lé lórí, Ọlọ́run yóò dojú ti gbogbo wọn. Àmín. It's not, I'm not talking about God to shame them. When God return all your captivity back to you, your enemy will be put to shame. Àwọn sọ pé ò lè rọmọ gbẹ́jọ́. Those that say that you can't carry any child in life, the Lord will shame them. The Lord will shame that situation in your life with blessing. Ohun tó dára bí kọ́lọ́run kó dójú ti ọ̀tá pẹ̀lú ìbùkún. Things that they say you can't have. Ohun pé kójú ti ọ̀tá rẹ. Ohun tán ní ò lè rí gbà. Ohun tán láyé rẹ ò lè ṣe mọ́. Mo gbàdúrà, ọ̀run kó dójú ti ọ̀tá rẹ. Àmín. Ṣàmì màmá. Ibi tó sọ pé ò lè dé, where they say no, you can't reach anymore. Ibi tó sọ pé ọ̀nà ò lè gbà ọ́ mọ́, that you cannot pass anymore. Torí pé owó ojú Ọlọ́run Ísírẹ́lì lónìí, ó sì fi gbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀. Ní orúkọ Jésù, ìyanu ọ̀rọ̀ rẹ̀ kó jáde. Àmín. Sàmì dáadáa. Ó makari paori ṣáìdà. Ó wá tọ̀ Ọlọ́run wá fún ìyanu ni. You are here to receive from the Lord because he told us that he can do it. Tó ló sọ pé òun lè ṣe é. Ìwọ aṣọ ìyàsẹ́, ìwọ aṣọ gbèsè sẹ́, ìwọ aṣọ ẹ̀gànsẹ́, ìwọ aṣọ ìtìjú sẹ́ lọ́rùn ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ó yá parẹ́. Àmín. Ó makari manandaya níndèlè boko satiya kèdèlì mẹ́ndèlì boko bàdàyà lè sandada kushanda gadaya kètèlì mọ́kò pẹ́rẹ́bẹ̀dẹ̀. Whatever thing that's in your life as reproach financially, spiritually, I decree by the power of the Lord. Mo sọnù agbára Ọlọ́run alààyè, ó yá kó pòórá. Àmín. Ogun ayé rẹ kó fi àyè lẹ̀. Àmín. Ó mo ṣàìdá ó màáyé káwọ́rì pọ́ọ̀rì ṣàyà. Ogun ayé rẹ lórúkọ Jésù, èyí tó ti gbà yìí mọ́re lọ́wọ́, èyí tó ti gbà yìí mọ́ ìṣeré lọ́wọ́, whatever that have occupied tí ò wá sí àyè fún ìbùkún, gbogbo tó ti gbalẹ̀ lónìí, èyí tó lòdì sí ìṣeré, ohun tó sọ pé òun wà ń bẹ̀ tàyílìmà àìlìmà sọ́dìà, ní orúkọ Jésù, ọ̀run lè jáde. Àmín. Ìsinmi ni Jésù wá fún ọ. He came to give you rest. Ayé yìí kó gba àlàáfíà yẹn. Àmín. O lórúkọ Jésù, kó gbà.
Ìtìjú rẹ dópin. Your shame come to an end in the name of Jesus. That Jehovah God will fight your battle. Olúwa yóò jà fún ọ. Ogun ayé rẹ yóò dogun ìgbàgbé in the name of Jesus. Látòní lọ, this is your request before the Lord. Ìbéèrè rẹ rèé. Ọ̀run kò fi èsì sí. This is your request before the Lord. This is your request. Ìbéèrè rẹ rèé. Mo gbàdúrà, ọ̀run kò fi èsì sí. Ọ̀run kò dáhùn lórí ìbéèrè yìí. Ọ̀run kò kà á. Let God read it and reply you. Kẹ́ ẹ rí àánú gbà nínú àdúrà yìí. Let God settle your case. O ti ń gbàdúrà, àánú kò fọhùn jáde lórí eléyìí. Àánú kò ọ̀pọ̀lọpọ̀ tẹ̀sí gbàdúrà ìdílé tó ń gbà yìí lọ, ṣùgbọ́n mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́. I ask for the grace and mercy to be released over your request, that no more delay and deny, no more delay and deny, no more delay and deny, no more delay and deny. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Olúwa kó gbé ọ níjà. Ẹ rí ìyanu yìí, ẹ rí oore ọ̀fẹ́ yìí gbà. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìyà dópin, ẹ̀gàn tán. Ìyà dópin, ẹ̀gàn tán. Reproach, leave your life now. Disappointment, leave your life now. O kúrò nínú ìgbèkùn. Come out of that bondage. Come out of that failure. Olúwa yóò gbé ọ níjà. Ilima kasata. Thank you, my Father. What you have been waiting for to see will manifest. Ohun tó ti ń dúró dè láti rí, ní orúkọ Jésù, kó farahàn. Lọ́wọ́ alágbára, Olúwa gbà á. From that strong man, let God collect it. Lọ́wọ́ alágbára, kó Olúwa kó gbà á. From that strong man, let God collect it and give it to you. Ohun tó ti ń dúró dè, ah, that what you have been waiting for to see, what you have been waiting for to hear. Ohun tó ti ń dúró dè láti gbọ́, ohun tó ti ń dúró dè láti rí fún ìyanu fún ayé rẹ, for the miracle for your life, for your children and your family, I say let it manifest. Ó yá, gba ìròyìn ayọ̀ yẹn ní orúkọ Jésù. Masanda yabagaba masoto tolikebo masoto toligaba masoto toligaba. In Jesus' name we pray. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. A sound of joy, everyone will hear it in your life. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá, óyá, òye, ìró ayọ̀ bàbá lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀, ìró ayọ̀. Ó yá, lórúkọ Jésù, dandan ní gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ sẹ́ lórúkọ Jésù ni mo sọ, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Ó yá, ó yá, òyì, ìró ayọ̀ ai lórúkọ Jésù, tàṣẹ tàṣẹ ní lórúkọ Jésù, àṣẹ tí ń bẹnu ọ̀rọ̀ rẹ̀. Ìró ayọ̀ mananana lórúkọ Jésù, mo sọ bẹ́ẹ̀, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ lórúkọ Jésù níṣẹ́. Ìró ayọ̀ ah lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí wá kí ẹ kú oríire o. Ìró ayọ̀ lórúkọ Jésù ni mo sọ, gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ̀. Óyá, óyá, òyì, ó ayọ̀, that good news lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. That good news will come to you. You have waited for it. O ti dúró kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. O ti dúró kí ògo yẹn farahàn. You have waited to see that glory. Ẹnìkan pè mí jọ pé, ah, ó ní, "Pastor, ìyanu ṣẹlẹ̀." Mo ní, "Kí ló sọ?" Ó ní ìyanu yẹn ti ṣẹlẹ̀. Ma ili ma ali ma ó sàtàlì àdá kùndàlì mo ó sàdídì mèkété.
Gbòdó bèkìrì bùkúta kàdàyà lè frando pero sekili bàkàtàyè. Ìyanu tí ọkàn rẹ pòǹgbẹ fún. That miracle that your heart is longing to see. Ìyanu tí ò ń béèrè pé àbáwo ló ṣe máa ṣe rí. Haili masaida ili ma ura bakunda díẹ̀ kẹfẹ́ ni mo ó sàtìrì bùkúpáyà lòdò bùkú ṣàdéyẹ̀wò. Ọwọ́ Ọlọ́run ló wà ní orúkọ Jésù, kọ́run kó gbélé ọ lọ́wọ́. Àmín. Oh, ìyanu tí o that your miracle that your heart is longing to hear. Ìyanu tí ọkàn rẹ ń pòǹgbẹ láti rí. Ayérayé kó gbélé ọ lọ́wọ́. Àmín. Ìwọ olùdènà ajírégbé tí ń bẹnu ọ̀nà, ó yẹ kú òlójú ọ̀nà. Àmín. Ó yá, rígbà. Àmín. Nínú àdúrà yìí, rígbà. Àmín. Nínú ọdún yìí, rígbà. Àmín. Oh masaida, oh makari pauri saida, oh makari peori style kalia, oh meshandilia eli akaprara. Ní orúkọ Jésù, ó yá, gba ìyanu yìí. Àmín. Receive it now in the name of Jesus. Your miracle that your heart is waiting for, that your heart is longing for to see. Ilima alima osa ilima kopelia. I pray, receive it now. No deny, no holding back. Ó yá, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. I pray over that oil. Let Jehovah God bless that oil. As you apply it, let miracle follow. Bó bá ti lò ó, kí ìyanu kó tẹ̀lé. Ògo Olúwa kó bú jáde. Ẹ wo Olódùmarè kó farahàn. Ojú ò ní tì ọ́. Olúwa, wọnú òróró yẹn lọ. Agbára jíǹde kó wọnú ẹ̀. Let the power of God fill it. Let the power of God touch it. Let it bring bless as you apply it. Anything you applied for, let doors open. In the name of Jesus, I pray for somebody. Mo ń wo ọwọ́ yẹn bí ẹni pé ọwọ́ yẹn ní egbò. I'm looking like that. I'm looking at that hand. That the hand that like a wound in that hand. Ó lè má jẹ́ egbò ojúkorojú. Ó lè jẹ́ egbò ẹ̀mí tí ò jẹ́ kí ọwọ́ ẹni gbáre. Mo ń wo ọwọ́ yẹn, egbò wà ní ọwọ́ yẹn. It has a wound in that hand. Egbò pẹ́ ọwọ́ yẹn. Ní orúkọ Jésù, ọwọ́ yẹn lórúkọ Jésù kò sàn. Àmín. Gbogbo ọwọ́ tí ayé gé kúrú, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ayé fi ojú ọgbẹ́ sí. Every hand that is wounded, he said, by his stripe that you are healed. Ó yá, gba ìwòsàn. Àmín. Ìwọ ọwọ́ yẹn, gba ìwòsàn. Àmín. Látòní lọ, bẹ̀rẹ̀ sí ṣe ohun rere. Àmín. Let that hand begin to prosper. Ojú ọgbẹ́ yẹn lórúkọ Jésù kó sọnù. Àmín. Ò ní rí mọ́. Àmín. Let Jehovah God do it now. Thank you, my Father. I pray for those that believe in God for the fruit of the womb. Mo gbàdúrà fún àwọn tó gba Ọlọ́run gbọ́ fún ọmọ. This year is the year for you. We have 11 months. In that 11 months, may Jehovah God surprise you. Nínú 11 months tá a ní tó kù tó láti lọ yìí, Olúwa kó yà ọ́ lẹ́nu. May Jehovah God grant you the desires of your heart. Let your womb open, conceive and deliver. In the name of, I will say it, conceive and deliver. Conceive and say, I conceive and I will deliver. Say it. I say conceive and deliver. Say, I will conceive and I will deliver. I conceive and I deliver. That shall be your portion. Say it. That shall be your portion. Bó ṣe rí fún ọ nìyẹn. Bó ṣe pè gẹ́lẹ́ yẹn ni kò rí fún ọ. Ní orúkọ bó ṣe sọ yẹn, you will conceive and you will deliver to the glory of the Father, and you will enjoy it. To God's praise, you will conceive and deliver. And the name of Jehovah God will be glorified. I pray for those that believe in God for the papers. Olúwa ló ń fẹ́ fún àwọn èèyàn níwèé. Those that you are trusting God for your papers, or you want to travel, whatever thing that is in before you as a papers or document. God is the one that owns every land. Olóní gbogbo àgbáyé. Now, before your Father, let the doors open for you. Go in the blessing of God. Thank you, Father. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà tẹ̀síwájú 12:31. As we are praying, seeking the face of God, and I know Jehovah God will answer us in the name of Jesus. Mọ̀ pé Ọlọ́run yóò dá wa lóhùn, ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé wa. So invite your friends and make sure you share it. You are not doing that. Make sure you share it. That's our duty. Today is 11. You share 11, 11, you find 11 people to share.
There's no need to be say share except you tell, just tell people. O ṣáà ń ṣe ìpìlẹ̀ àṣẹ. Hallelujah. You are delivered in Jesus' name. Experience your liberty as of this moment. Experience it, know it. Let your business know it. Let your hand know it. So shall it be. Go in God's blessing and return back with a great testimony. In Jesus' name we pray. And also, please download Showers of Blessing. I say it, download Showers of Blessings. Because sometimes our prayer may be in the afternoon, probably be on the phone and on Showers of Blessing alone. So please download it so you will not miss anything. It's not yes, if you have it, so what I say is just app, go to Play Store. Play Store is the other one, Apple Store. Download Showers of Blessing. So anytime if we are not on live on YouTube, Facebook, or Instagram, so you can just go there and use that to join. Which I please, I'm going to use that because I'm seeing it. So there's some prayer that is just going to be, and also have the Zoom line when it's time for prayer of agreement. We're going to use Zoom line so I can able to control that, so I can able to talk to you on a Zoom line. Ah, I don't know whether, sometimes some people want to say something privately, and okay, let's see how it's going to work. Okay. Let's see, we're going to let's see how it's going to see that the Lord Jehovah God will bless us one time. We're going to put, because I believe some people just, "I don't want my business out there." It's okay. Hallelujah. The Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Ẹ lọ kẹ́ lọ ráàánú gbà bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you. See you 12:31, 12:30 Eastern Time, 1. It probably be in the morning on your side. God bless you. Bye bye.